الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناج منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, ọba tí ó ṣe wá ní mùsùlùmí, ó náà lọ́ba tí adúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ọ̀lọ́run kó máa bá Ànábì àti àwọn ará ilé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí ní àpapọ̀. Ní àkọ́kọ́, àfi àánú Ọlọ́run, àfi bẹ́lọ́n, àfi ìjọ kan ṣoṣo rẹ̀ bẹ́ẹ̀ orílẹ̀-èdè wa. Ọlọ́run àlekọ́lá bá ní tún ṣe. Àwọn tí wọ́n ń darí wa, Ọlọ́run àlekọ́lá máa bá ní káìdì wọn. Chairman wa, Alhaji wa Hashim Abdulwahab Atẹ́rẹ́, Ọlọ́run àlekọ́lá máa bá ní sàlékún àánú rẹ̀ lórí wọn. Kòǹgẹ́ dáadáa, Ọlọ́run bá ní fi wọ́n ṣe. Gbogbo àwọn ètò tí wọ́n ti gbé kalẹ̀ fún wa lórí bí a sì rí ṣe ájì yìí ṣe ní ọ̀nà tọ́lọ́run àlekọ́lá tí ó gbàyọ̀nú sí, kọ́nà àlekọ́lá kó jẹ́ kó lè wá sí ìmọ̀ṣẹ́. Ìjókòó dáwà wáàsí bí wọ́n ṣe ṣètò rẹ̀, a ti bẹ̀rẹ̀ láti bí ìjẹta láti ń bára wa sọ̀rọ̀, ṣùgbọ́n láti àsìkò yìí lọ, gbogbo nǹkan nǹkan náà ní gbogbo wa ní òtẹ́ẹ̀lì tí kálukú bìlọ́ǹgì sí òun ni a máa ṣe. Nǹkan tí wọ́n ní ká fi rán àwọn létí láàrin ìṣẹ́jú 10 sí 15, òun náà ni ṣurutu qabulil amal. Kí ni májẹ̀mú tí a bá ti sọ pàtàkì ìlú tá a wá ẹ̀ àti sọ fún wa lánàá, àti sọ ọlá tí ń bẹ fún un. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mùsùlùmí, ẹjọ́ àwọn tí a wà lẹ́yìn nítorí tọ́lọ́, ẹjọ́ nítorí tọ́lọ́, gẹ́gẹ́ bí mùsùlùmí, iṣẹ́ tí ẹni ká ṣe, kí ni májẹ̀mú tí yóò jẹ́ kó jẹ́ àtẹ́wọ́gbà níwájú Ọlọ́run? Kì í ṣiṣẹ́ ájì nìkan. Gbogbo àti kọ́kọ́ mọ̀ nínú Al-Qur'an Al-Karim, nínú Suratu Dhariyat, Ọlọ́run ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run ní àtìyàn àtàlìjànà òun ọ̀ dá wọn lásán illa liya'budun, àfikún nípa àwọn ẹjọ́sìn fún mi Ọlọ́run. Àwọn àfáà ní kí ló tó jẹ́ pé èèyàn àtàlìjànà nìkan Ọlọ́run dá kọ tí ọ̀dà kọ màlẹ́kà. Àkọ́kọ́, àwọn màlẹ́kà, àwọn ọmọ pàtàkì àwọn tí wọ́n wọ́n lè sẹ́ni tó wọ́n bá ní pẹ́ lápàṣẹ fún yìí pé ẹ̀rọ wá lọ́sẹ̀ fún mi. Àwọn ọ̀làlẹ́jà náà tí wọ́n wọ̀, wọn ò ní náà tí wọ́n wọ̀. Ọlọ́run dá wa, wọn ò kúrò ní bọ́lọ̀ sí dá wa. Ẹlẹ́ẹ̀kejì nínú oríṣi ni wípé àwọn èèyàn kan ń bẹ nínú àlìjànà, àwọn ẹ̀dá kan bẹ nínú àlìjànà, àwọn ẹ̀dá kan bẹ nínú èèyàn tó jẹ́ wípé wọ́n gba màláíkà ní Ọlọ́run táwọn ọmọ ẹgbẹ́ sí fún. Ọlọ́run tó wáyé pé ní ẹ̀yìn àtàlìjànà ìdá yín nítorí kẹ́ẹ̀lú bá àgbẹ̀ sí fún kankan ju dání lọ èmi Ọlọ́run. Ó di méjì. Àtàwọn oríṣi mi, àtàwọn oríṣi mi táwọn afọ wa tó ti wá dá wa lójú pé torí tó wọn fi dá wa, òun ní ìjọsìn. Ní tí wọ́n sì ń pè ní ìjọsìn, al-ibada ismun jami'un li kulli ma yuhibbuhu Allahu wa yardah.
Inshallah tabaraka.
Nígbà pè ní ìjọsìn, orúkọ kan ní tó kó gbogbo ntọ́lọ́wọ́n bá àdéjọ látọ́yọ́nú sí, tó nífẹ̀ẹ́ sí, tó fẹ́ ká máa ṣe. Nígbà pè ní ìjọsìn náà. Ìjọsìn yẹn ṣe kí mo kírun nìkan. Tó tẹ́ wá sọ pé wọ́n fẹ́ gbaṣẹ́ ẹrú, àwọn àbíèrè wọ́n sọ wá pé tí wọ́n pè ní ìjọsìn, òun náà ni gbogbo ntọ́lọ́wọ́n bá yọ́nú sí, tó nífẹ̀ẹ́ sí pé ká ṣe. Bó yà sọ àwọn tó wà yọ́nú sí, tó nífẹ̀ẹ́ sí ká ṣe, à ń padà sínú Qur'an, à ń padà sínú Sunnah Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ó lọ pé tí Qur'an bá pè fún wa ní ìjọsìn, ní tí Qur'an bá pè fún wa ní ìbáàdà, òun náà ní ìjọsìn. Ìjọsìn bá pè fún wa ní ìjọsìn, òun náà ní ìjọsìn. Ní tí ẹ bá ṣe nǹkan ní ìgbéyàtọ̀ sí tí Qur'an pè fún àbí tí àdìsí pè fún, irú ẹni bẹ́ẹ̀ kò sí jọsìn. Torí pé ẹ̀yin àgbàlagbà náà Yorùbá, ẹni bí orí bá ṣe gbé bá.
Islam ilé ẹ̀fẹ́ sí o, ní tí wọ́n bá pè ní ìjọsìn bẹ́ẹ̀, òun náà lè wọ́n máa ṣe. Ìjọsìn wa parí síbi káàkiri nìkan, ìrún wà ní ìjọsìn, àwẹ̀ wà bẹ́ẹ̀, zakati wà bẹ́ẹ̀, ọ̀rọ̀ dáadáa tá a bá sọ, ṣíṣe dáadáa sọ́dún méjèèjì, àtúndì ṣíṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹnu tọ́lọ̀ lẹ́nu sí òun là ń pè ní ìjọsìn. Tó wá ní wa kí wá ní torí pé àwọn ẹ̀rọ kọ̀ọ̀kan kí àgàgà tó sọ mọ́tẹ̀ tí wọ́n fi gbàṣẹ wa. Kí wá ní ẹ̀sìn tó yẹ ká sìn? Kò sí ẹ̀sìn kankan tá a mọ̀ ní ẹ̀sìn àbáláyé tó ju Islam lọ. Ìyẹn kókó lọ dìlítẹ̀ kó nà agbára ká ló pé Islam dé lọ́sàn-án gan, wallahi ọ̀rọ̀ àṣìṣọ́ ni. Bí ọ̀tọ̀ ọ̀dà nàbí Ádámù sórí ayé alayhi salatu wassalam. Ẹ̀sìn tọ́lọ́ ń fún àbí Ádámù lọ́lọ́ kọ́kọ́ dá òun lọ́kọ́ lórí ayé, kò sí ẹ̀sìn kankan ju Islam lọ. Kò sí ẹ̀sìn kankan kí ẹ̀sìn kẹsì ò tó dé after 1,000 years láti bí Ádámù ti kó lórí ẹ̀. After 1,000 years, gbogbo 1,000 years yẹn pátá, kò sẹ́ni tó ṣe nǹkan míì tó pé òòṣà kankan lọ́nà tó mú kankan míì lọ́nà, kò sẹ́ni tó rí nǹkan míì pè lọ́nà nìkan lọ. Ìyẹn ló fi jẹ́ wípé tí wọ́n béèrè pé kí ẹ̀sìn àbáláyé á ní Ìsìlámù ní àti Ádámù ọ̀sẹ̀ sí ní Ìsìlámù lọ. Ìsìlámù náà sì nìkan ní ẹ̀sìn tó jẹ́ wípé ẹ̀ẹ́nà pẹ̀sì tó lọ́pẹ́ ká wá sí lórílẹ̀ ayé nu, gbogbo ẹ̀sìn yòókù táwọn yẹn bí sẹ́ yóò máa bá lù kan wọn ni kò ní bá lómi mu. Kí sọ ní fún wa. Bá a bá mà tẹ́lẹ̀, orílẹ̀-èdè Saudi Arabia la wà. Tọ́wọ́ jẹ́ yí pé kì í ṣe direct flight láwọ̀. Tọ́jà yí pé àwọn flight tí ó ní sọ́kùnfà, bóyá Emirates láwọ̀ ní o, Qatar Airlines ní o. Tẹ́ ẹ bá ní stop láwọn ìlú wọn, torí láwọn tó gbé ilé tí a lọ wọn kọ́ tó nílùú wọn. Tẹ́ ẹ bá ní stop bẹ́ẹ̀, tàbí ẹ wà ní airport tí èsì Lagos, bóyá any other country airport ẹ wà. Tẹ́ ẹ bá bá ẹni ìlú kẹ̀kẹ́ pàdé, tẹ́yìn àti ẹ̀ tẹ́ ẹ̀ jọ gbé ara yín. Ọjọ́ ọmọ funfun ni ó lè jọmọ Italy, ó lè jọmọ Germany. Tẹ́ ẹ bá jọ wà papọ̀, ẹ wọ ọ̀gbẹ́ èbò, òun ọ̀gbọ́ Yorùbá. Ṣùgbọ́n tí àsìkò wọn bá tó, nígbà òyìnbó fẹ́sì tọ́lá fún nílẹ̀ lórí ayé mi, wà láyé ẹjọ́ kí wọn pọ̀, kò sì ní ìdáhùn, kò sí ẹ̀sìn kankan tí ó yẹ ní sísè. Ìdáhùn pé Ìsìlámù lọ́fẹ̀ẹ́ ká sí lórí ayé lọ. Ẹ ti síwájú ẹ wà tó ẹ tí ọ̀dọ́ máa fi ìṣàárọ̀ sọ̀rọ̀ demonstration lásán pé sọ̀lá onú obìnrin báyìí. Ẹ̀yà bọ̀ bẹ̀ ó lè síwájú, ó lè tì ọ́ wájú. Ṣé wọ́n fún àwọn ṣáájú fún òun náà ní ṣáájú gbà mí. Kò gbé ní àwọn tá a jókòó bí àwọn tí a jẹ́ ọlọ́mọ tó nìkan lágbèdè rẹ̀ tó yọ sọ̀rọ̀ kan yóò kírun. Nǹkan wọn fẹ́ ká jọ wá sí lórí ayé sọ wá pọ̀ nǹkan míì ọba wù wá ni. Ẹ̀ nọ́mbà wùmù mi kò sí tọ́ka.
Allahu Akbar.
Ọba wù wá ni eléyìí sọ̀rọ̀ yẹn fún wa. Ṣùgbọ́n àlọ́ kírun yẹn ká ẹ lọ mú ẹ̀sìn ní ìwà bẹ́ẹ̀. Kò sí tí pásítọ̀ kan bá wá bí lápẹ̀rẹ̀ àwọn lọ́ọ̀lù mi tó wá pàdé pásítọ̀ ẹgbẹ́ rẹ̀, àwọn pàdé àwọn kírísítà ẹgbẹ́ rẹ̀, òun ọ̀gbọ́n Yorùbá, àwọn tí ọ̀gbọ́n Yorùbá, òun náà gbédè ìlú wọn, ẹ dákun tí wọ́n lè jọ ṣẹ̀ṣẹ̀ papọ̀. Wàláhì kò lè ṣeé ṣe. Ẹ̀yin ò ní ẹ̀rí ẹyọ kan ṣoṣo nínú àwọn ẹ̀dá àgbà pé kò sí ẹ̀sìn Ọlọ́run ká wá sí lórílẹ̀ ayé ju kíni lọ, Ìsìláàmù lọ. Wàláhì dàbí. Bí babaláwo tí sì ń sin ògùn tọ́wọ́ wá sí ìlú bí wọ́n ti ń bọ̀ tí wọ́n ti ń ṣe òòṣà míì, irú ọ̀fọ̀ tó wọ́n pa ní Italy wọn ọmọ ogun, àwọn Yorùbá nìkan lọ́mọ nílẹ̀ Ìgbò wọn ọmọ ogun tó ọ̀fọ̀ wọn ò lè lọ papọ̀. So tó wá ti wá dá lórí Ìsìláàmù yẹn ìtọ́lọ ní ká ṣe. Kí wá ní májẹ̀mú tí ó fi gba gbogbo tí Ìsìláàmù wá lọ́wọ́ wa? Májẹ̀mú méjì náà ni. Nǹkan méjì. Nígbà táwọn bọ̀ wá sí Saudi Arabia yìí, wọ́n bá wa print out visa, wọ́n sì print out, wọ́n sì fún wa, wọ́n sọ fún wa pé ọ̀ bàbá ni ẹlòmíì nígbà wọn mú sọ́ọ̀tì àti wàgbà ní àwọn sọ onípa lọ́wọ́ ní ẹ̀kọ́ wọ́n owó sọ̀gà náà ni wọ́n lọ sí oníwèé tàgẹ̀tì ẹlòmíì sí torí pé bó o ní bá ní òòlì débi o, wọ́n sì ní físà òòlì wọlé. Méjèèjì yẹn pàtàkì. Gbogbo èmi ní yẹ́lò kàdí ní onímọ̀ àwọn ọmọ, ṣùgbọ́n físà àti bá ní tó yẹ pé ilé ayé náà wà tó ń gbé, à ń fi kọ̀ǹdíṣàn nílẹ̀ fúnra pé tọ́ba fẹ́ wá nù bí láì kọ̀ǹdíṣàn tó ní ọkùnrin iṣẹ́ tá à ń ṣe yìí kọ́nà wá gbé ẹ̀sìn kalẹ̀ ọ̀dà Ọlọ́run dá gbogbo ayé.
Nínú ayé ní kálukú tí ń sẹ̀mí, orílẹ̀-èdè wa ń sẹ̀mí, àwọn àdúgbò ẹgbẹ́ wọn pé Nàìjíríà wa láyé wọn ọ̀mà pé ìlú kan lẹ́sẹ̀ pé Nàìjíríà. Tó ọ̀dà Nàìjíríà yẹn, ẹjọ́ dọ́kítọ̀ torí tọ́lọ́ àwọn náà sọ̀rọ̀ lẹ́yìn àwọn olóògùn ìsáàsì ẹ̀ máa ṣe súnmọ́ bìí tí ọ̀dà Nàìjíríà, àwọn àlùkálukú náà ló fi ti fi gbé rẹ̀. Nàìjíríà ló fi tiẹ̀ abámọ́tẹ̀lé, àdúgbò kọ̀ọ̀kan náà ló fi tiẹ̀, àwọn aláwọ̀ iṣẹ́ kọ̀ọ̀kan náà ló fi tiẹ̀, ẹni tó rẹ́ǹtì ilé náà òun náà tó fi nu yàrá rẹ̀ sọ́nà tó wá dá yé wà kalẹ̀ wá ní kọ́kọ́ fún alófin náà fi láyé. Ẹ ti ń sọ láti sọ ní kọ́nà wò lè tó tọ́lọ́ mọ́ wá fún alófin náà fi láyé pé Ìsìlámù la gbọ́dọ̀ sí. Mọ́jẹ̀mú tó fi ilẹ̀ fún wa pé Ìsìlámù tẹ́ fẹ́ sí tí ìfi gbàǹtẹ́ bá ṣe ń bẹ̀, mọ́jẹ̀mú méjì ni, bíi pásítọ̀tì àti físà ni. Mọ́jẹ̀mú àkọ́kọ́, al-ikhlas. Gbogbo tó bá fẹ́ sí jẹ́ pé ìṣẹ́sìn ọgbọ́dọ̀ jẹ́ pé torí tọ́lọ́ lèyàn fi ṣe. Tí ọba sàníyàn tọ́lọ́ bẹ̀, wàláhì èyí sàṣìdànù ni. Ọlọ́ni wà máa umiru illa liya'budullaha. Nǹkan wọn láṣẹ ju pé kí wọ́n jọ́sìn fún mi Ọlọ́run nìkan ṣoṣo lọ, mukhlisina lahu ddin, kí wọ́n sàfọ̀mẹ́sìn wọn sọ fún mi Ọlọ́run nìkan. Àkọ́kọ́ nù, al-ikhlas. Yóò jẹ́ pé gbogbo tá à ń ṣe àṣẹ torí ẹnìkan, ẹni tí bá kírun torí èèyàn, ẹni torí bàbá rẹ̀, ẹni torí ẹnìkan, torí gbá, torí àwọn ájì tẹ́lẹ̀ mi ìwà yìí ní tó fi wá ni pé nígbà ẹgbẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn tí lókè. So ní tó fi wá ni pé wọ́n lè bá máa pè lára àjì tí a rí mi lásán. Kódà tẹ́lẹ̀ mi bá délé nìsín tí a bá pè pé a kí màmá wa Sẹ̀rífátù ọlọ́ọ̀lọ́gbọ́n, ó lè ní èmi kọ́lẹ̀ pé ẹ fi àlàjá kan mọ̀lọ́mọ́kànlá. Ayé nítorí kó lè máa pè lálàájì àlàájá ló fi lọ ọlọ́kà. Torí ẹ̀ lẹ́nu bí sọ pé àjíǹde yẹn lọ tí ọ̀kan yín bọ̀ nígbà tí yẹn lọ mọ́kà tí nígbà tí yẹn rajà tí ọ̀gá rìsíìtì ni o. Àwọn òrí ni rìsíìtì rè. Ìdí yẹn fẹ́ ṣe Ọlọ́run tí màá fi tẹ́wọ́ gbà ní pé torí tèmi sẹ́ni tí bá ṣe nǹkan torí tọ́lọ́ báyé bá ń bú lórí rẹ̀ kò ní rí o, torí pé kì í sáyé ló dìde pẹ̀lú. Ta ló dìde pẹ̀lú? Allah. Ìtọ́lọ fún àwọn bàbá wa tàná tí Ọyọ́ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ gbèsè ayé àwa tòní ó ní class. Àwọn bàbá yẹn tí wọ́n bá wa forí jágbó wà lẹ́sìn nínú ìlú kálukú, wọ́n ní class, wọ́n ní sincerity, torí Ọlọ́run ní ẹbí ṣe tí ẹ ṣe, torí ẹ̀ jẹ́ pé ìyà jẹ wọ́n, gbogbo ẹ̀ ṣe wọ́n, wọn ò rí táyé kankan rò. Ọlọ́run tẹ̀ padà gbàdúrà wọn lórí àwọn àrọ́mọdọ́mọ ni. Nǹkan àkọ́kọ́ náà, the class. Ẹjọ́ jẹ́ kó gbogbo ìjọsìn náà ṣe torí tọ́lọ́ láti ṣe o. Ìdí ẹ̀ máa ṣe torí tọ́lọ́, ìtọ́ bá pàdé bẹ́ẹ̀ kò ní ríro. Ẹlẹ́ẹ̀kejì, májẹ̀mú wàlìmọ̀táàbàá. Wàlìmọ̀táàbàá yóò jẹ́ pé síbi ẹ̀sìn ní oṣù ló ṣe ṣe ìtumọ̀ mọ̀táàbàá nù. Báwo la ní ṣe ṣàlàyé ẹ̀ fún wa? Sẹ́rí la ilaha illallah tá a máa wí wọn lọ́dọ̀ sórí láì ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbọ́yé. La ilaha illallah, kò sí ọba òótọ́ tí ìjọsìn tọ́ sí àyàfọ́ náà, Muhammadu Rasulullah. Anabi ni ó sì ṣàlàyé Ọlọ́run fún mi nítumọ̀ rẹ̀, òjíṣẹ́ Ọlọ́run ní wọ́n bẹ̀rẹ̀ lójíṣẹ́ Ọlọ́run ní tó bá mú ara fẹ́ gbọ́ tóró ní mánú ẹ̀sìn. Tani mánú ẹ̀sìn? Ànábì. Kẹ́ ẹ tó ní kẹ́pẹ́ tó ṣe yóò dàgbẹ́ ọgbà ọjọ́ náà, yóò jẹ́ pé sànàbí ṣàlàyé rẹ̀ fún ọ bẹ́ẹ̀, sànàbí òjíṣẹ́ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ẹ̀sìn tí kálukú ń ṣe lọ́dọ̀ ara rẹ̀ ni òkè ṣe tànàbí design o. Wàláhì, nínú tí máa ń bá wà ní jẹ́lẹ̀ Yorùbá jù láyé, èèyàn máa wò pé sànàbí ni ìrọ̀rùn náà wá sílẹ̀ Yorùbá ni Ìsìláàmù wa kò ṣeé gbé jáde. Ẹ̀ tó lálẹ́ yẹn gbé bàbá aráàlú ìbò wa bí àbí tí ọba kọ́ ló kù kó lọ wo bí ẹ ṣe ń ṣe Ìsìláàmù náà àti gbogbo olùtọ́ wá sàn láyé. Ìsìláàmù wọn Nàìjíríà nìkan ni ó yàtọ̀ bí ẹni pé ẹ mọ̀ kó ṣe ń sípè fún wa ni. Àwọn ìlú àwọn aṣọ mi gbogbo àpè sẹ́yìn ọ̀la àfáà ni. Àwọn kí ni sí àwọn àfáà gbẹ láwùjọ, àwọn àfáà gbẹ lọ ìyáwó èèyàn gbẹ́ sí yé. Torí pé kálukú tẹ̀ design Ìsìláàmù tiẹ̀ fún wọn ni pé ìbẹ̀rù ara àwọn àfáà ní ń gbéṣẹ́ ní àwọn èèyàn, kì í sí ìbẹ̀rù Ọlọ́run. Ẹ̀sìn tí ẹ fẹ́ fi pa owó òun ni wọ́n ń design, kì í ṣe ẹ̀sìn tó máa mìnà. Sallallahu alaihi wasallam. Kálukú ohun nǹkan tó bá wù ní tàbá wà ní mọ́tọ́ táǹtà wà ìyẹn ọmọ oríṣiríṣi pé íńtánà bí ọ̀bẹ yẹn lẹ̀ ń ṣe gbogbo iṣẹ́ tí wọn bá sì jọ bẹ̀ yẹn yóò bá tó sọ pé iṣẹ́ tí wọn bá bẹ ní tó ti yà ní lọ́rìn bẹ́ẹ̀ wà sáfà ẹ mọ̀ wá ní pé wọ́n lọ́la tó owó yìí àwọn ẹ̀tọ́ wá fẹ́ ṣe owó.
Àwọn àbá àkókò ọlọ́gẹ́ wọn mọ̀ pé kì í ṣe káyọ̀ bí design lọ. Téèyàn ọba dẹ̀ ṣe láyé táwọn ẹni tí èbò design tó ọba ṣe òòlè bá dúró èbò. Èbó sọ fún ọ pé fóònù rẹ tó fẹ́ lò wọ́n ní tí kọ́ọ̀lù bá wọlé green ní kó fi gbé. Ṣébi tó design lẹ́nu tí wọ́n bá pè ọ́ máa tẹ́lẹ̀ dì bóyá ọ̀gá rẹ̀. Ọ̀tẹ̀lẹ̀ máa ń èbò ọ̀rọ̀ abẹ́ tẹ̀lé máa ń Islam. Kí ni máa ń Islam? Ànàbí sallallahu alaihi wasallam. Ó ní tọ́lọ́ fẹ́ kọ́ọ̀tì fóònù rẹ́ẹ̀dì ní kò fi kọ́ọ̀tì kọ́ fẹ́ kọ́ọ̀tì ọ̀ǹtẹ̀ green. Ó ní ẹnìkan ò lè máa làlẹ́ ọ lọ́wọ́ ọgbà fún ìbò ọgbọ ìbò wọ́n ṣe mọ́tò kan. Ó ní àyè ọ́ìlì ni, àyè pẹtrólù, àyè omi ni. Tí wọ́n yẹ kó sọ pé ihò ni wò jẹ́ kó ọ̀rọ̀ pẹtrol sáyé ọ́ìlì, kó ọ̀rọ̀ omi sáyé pẹtrol. Ìjọ ò lè mú ọ sí bẹ́ẹ̀ tó ọmọ tó ọba sí bẹ́ẹ̀ ọkọ̀ rẹ̀ ọ̀nà tó ọba ṣe ẹ̀sìn àtúntò bá níbi ṣe dìsáì rẹ̀ ìsìlámù ẹ̀ náà. Mọ́jà àwọn méjèèjì yẹn lẹ́gbẹ̀ẹ́ máa tẹ̀lé pé wọ́n bí ṣé ní àṣẹ ní ṣe ní ṣé bá nàbí ti ṣàlàyé rẹ̀ ní èyí mọ̀ ọ̀yá ọ̀sọ́ ju ọ̀sọ́ lọ.
Sallallahu alayhi wa sallam.
Ànàbí òun ni ó ju ọlọ́ọ̀ fún wa. Níparí, àwọn àfáà ní kọ́ìdà kan wọ́n ní wàmán akhlasa wàmán akhlasa walam yutabi ẹ̀ńtà níyàn rẹ̀ bá da lórí ọ̀rọ̀ ẹ̀sìn kò wá fi ẹ̀sìn yẹn tẹ̀lé tànàbí àníyàn rẹ̀ da fọwọ́ mubtadi'un oníbídíà ni ọmọ jẹ́. Bákan náà ẹni tó bá jẹ́ yí pé wàmán táàbà ẹni tó bá tẹ̀lé ànàbí ṣùgbọ́n walam yukhlis ṣùgbọ́n kò àníyàn rẹ̀ ọ̀dà ìṣètòrí tọ́lọ̀ ṣùgbọ́n tó ṣe tó wà nínú ẹ̀sìn ni fọwọ́ sọ ìbòrìyà oníṣẹ́ àrími alálẹ̀ àwò mi. Ẹ̀jẹ̀ ń fún alábòjú ètò yìí wa nínú ṣẹ̀ríà Islam kéèyàn ó ṣe sàárà ọwọ́ àánú ẹ̀sìn ànábì gbẹ̀gbẹ̀ sí ànábì ṣàánú ọwọ́ á ṣe sàárà ń tòótọ́ ó fún yàn lásọ ẹnìkan kan ọmọ ọwọ́ wà láàárín ọkùnrin yẹn wá ní lágbájá mẹ́rin ní fèsì ọ̀rọ̀ wàláì aṣọ tí mi gan bá wọ̀ ní wọn yẹlẹ lára àlọ́ ẹni pé fákìrì fi tẹ̀dí ní. Sẹ́yìn mọ̀ pé ní tó ṣe wà ní ẹ̀sìn ṣùgbọ́n sáà ní ẹ̀rẹ̀ sí torí tọ́lọ̀ ní wọn kí torí tọ́lọ̀ kí lápẹ̀lú ẹni o òun ní ṣe á rí ni káwọn èèyàn lè bá sọ pé òun ní dáṣọ síyàn lọ́rùn òun ní ó ti ṣàṣedànù náà. Àníyé èèyàn dá lóòótọ́ èèyàn ká wọ́n nù lùkà ọkà kò ládùúgbò kan lọ́wọ́ ní fún wa ní gbogbo àdúgbò yìí ti dákẹ́ rọ́rọ́ báyìí mo ti ẹ̀mọ́ káwọn mùsùlùmí wà bẹ́ẹ̀ ẹ̀wò lára rẹ̀ àwọn mùsùlùmí díẹ̀ táwa bí ẹ̀jẹ̀ máa lù káàkiri àdúgbò yìí táwọn sọ pé lá ilà ilà lá àwọn mùsùlùmí bẹ́ẹ̀ ládùúgbò yìí ẹ̀rí bá níyàn rẹ̀ dá wàlá àníyàn rẹ̀ dá o àníyàn rẹ̀ dá ṣùgbọ́n àwọn àbíyè pé tí màtá nàbí ìdí wọn dìnnà tí ẹ lùlù kí ni ṣé bàtọ̀ mẹ́ dé mọ́kà tí ẹ pariwo kí ni tí ẹ bí ọ̀rí léèyàn tí ọba ti léèyàn kí léèyàn máa jẹ́ òun bí díà aláṣẹ̀dànù sí ni ló jẹ́ pé méjèèjì yẹn ẹ jẹ́ ká lọ dì mọ́wọ́ ìgíláàsì gbogbo tábà fẹ́ ṣe pátá nínú ẹ̀sìn o ní kírun ni o ní gbààwẹ̀ ni o ní lọ ájì ni o ní yọ sàká ni o ní máa sàwọn sí olóore míì ni o wọ́n lè sàárà ni o ó jẹ́ pé torí tọ́lọ́ ìyí tí a bá bú wa lórí torí tọ́lọ́ a mọ̀ pé tó bá tó gbàdúrà kàmá gbogbo ẹni tí bá ń ṣe nǹkan nítorí èèyàn tí èsì torí tọ́lọ́ ìtọ́lọ́ wọn sọ ní pé ẹ máa lọ sọ́dọ̀ àwọn tẹ́ ẹ torí wọn ṣe bọ́yẹ́ rẹ̀ sẹ́ lọ́dọ̀ wọn lónìí tèmi torí tèmi Ọlọ́run ló ẹ kẹ́ ẹ fi ṣiṣẹ́ ẹ wá sí torí tèmi ẹ̀yìn rẹ̀ sàn àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ àfi ìjọkẹ́ oṣù rẹ̀ bẹ́ẹ̀ gbogbo tí máa ń mú yàn ṣàṣedànù láyé nínú ẹ̀sìn Ọlọ́run jọ ṣẹlẹ̀ sí wa o. Ṣe rí àdúrà ọ̀pọ̀lọpọ̀ ọmọ túmọ̀ rẹ̀ torí ẹni tí ò ṣe ọjà rẹ̀ yẹn bá ẹni tí ò ṣe wọ́n ò ní òde máa lọ sínú ọ̀nà ìwọ́n tó wá sí òwò bá nǹkan wọ́n á ní àṣìlànà ìwọ́n náà ṣe kí ló fà á torí kó o ṣe ní ẹsẹ̀ ní o ṣe jáàmù kò lè gba ọ̀rẹ́ jáàmù àwọn àti ń kọ ẹ̀dáàmù lọ wọ yunifásitì òfin tí jáàmù bá fẹ́ kalẹ̀ tí ọba ti ní tọ́ pẹ́ òde nìyẹn wọ́n ti á ní kọ́ lọ́wọ́ gbà tí jáàmù ọ̀gbà lọ́wọ́ máa gbà ọlọ́ gbogbo tí wọ́n pè ní àṣedànù nínú ẹ̀sìn ọlọ́mọdé ọ̀sẹ̀ sí wa o. Tí wọ́n fura ní gbogbo wa tá a ṣe tó mọ̀ pa wá gbogbo ẹni ló ká ní ọmọ ẹgbẹ́ lè kálukú ló tó gbọ́dọ̀ lọ́tọ̀ ẹ̀jẹ̀ yẹ̀ wò gbogbo tí wọ́n bá sọ pé á kì í lọ sí àṣedànù sí ọlọ́mọdé ọ̀sẹ̀ sí wa. Bákan náà nínú ìgbésí ayé gbogbo tí wọ́n pè ní àṣedànù àṣeṣòfò tó tún yàtọ̀ sí sẹ́sìn ọlọ́run jọ ṣẹlẹ̀ sí wa. Wọlé àdókò sọ náà wọlé àbúrò la ilaha illallah lakal hamdu ya rabbana kama yanbaghi li jalali wajhika wa 'azimi sultanik. Allahumma inna.
الطيبات وفعل الخيرات وترك المنكرات وحب المساكين، وأن تتوب علينا وتغفر لنا، وإذا أردت في عبادك فتنة أن تقبضنا إليك منها غير مفتونين. اللهم إنا نسألك حبك وحب من يحبك وحب عمل يقربنا إلى حبك. وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. سبحانك وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
السلام عليكم ورحمة الله.